We've got a new teacher, Mrs. Macaulay.
Hello.
How is your new student?
Strange. Galileo Galilei is the father of science. He was born in
1564.
He died in
1642. And Albert Einstein called him the father of science. But the question is, was Galileo a fulfilled man? Ṣé inú ẹ̀ dùn tó fi kú?
Ṣé ìdùnnú ẹ̀ ni pé àwọn èèyàn ń sá lára ẹ̀ ni? Does it give you joy to scare people away from you?
I just want to ask you, are you fulfilled?
Why tó ṣe ń béèrè gbogbo ilé?
Just answer the question. Ṣé bí ilé ayé ẹ̀ ṣe ń lọ yìí? Are you happy?
That's what?
You can't even stay to have the conversation.
Some discussions are not meant to be discussed.
Ilé ayé ń tẹ̀sán àwọn méjèèjì. Ǹjẹ́ a ti pass? Báwo la ṣe fẹ́ pass?
You like to sound strange. That's how you catch your cruise, right? That's how you enjoy your kicks.
I am not catching cruises and I am not crazy.
Between you and I, your mom thinks you are. Stop it! Stop it!
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, uncle, please, please help me. They killed my husband. Àtàrà ọ̀nà tí ń lé mi kiri tí mo ti ń sàsálà fún ẹ̀mí mi. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, help me, please. Just Take me out of here.
Ṣé àkóbá gáfárà kọ́ leléyìí báyìí?
No, I swear, I'm telling the truth. Please, just take me to a nearby hospital or a police station. Please, sir, please.
It's okay. Ó yá, wọlé, wọlé, wọlé. Tá a bá ti kúrò níbí, a máa máa discuss gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀, ṣé o ti gbọ́? Ah ah, pẹ̀lẹ́. Ah, o ti ṣe léṣe gan o. Mọ gbogbo ara ẹ. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Pẹ̀lẹ́, jẹ́ ká kúrò. Jẹ́ ká kúrò. Ó dẹ̀ ní o ò mọ àwọn tó ń lé ẹ.
Mi mọ̀ wọ́n o, mi ò mọ̀ wọ́n.
The fact pé politician lọkọ ẹ, ìyẹn gan ti mean pé he will have a lot of enemies. Ká dúpẹ́ pé orí kó ẹ yọ.
Thanks for helping me out. Thank you, I so much appreciate.
It's okay. Nǹkan kan lèmi ò bá rò mi ní fẹ́ kó jẹ́ ká lọ sí hospital because it's late already. And police station tá a bá tún ní ká lọ, àwọn gangan fúnra wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn ń gbàbọ̀dè. Àbí báwo ni ká ṣe ṣe báyìí?
That's true. That is true.
I think I have an idea.
Okay, sir.
Fún mi ládírẹ́sì ẹ̀, jẹ́ kí n gbé ẹ lọ sí.
Ah, please, please, sir. Please, I don't want to go back to that house. Please, I'm begging you. Ẹ jọ̀ọ́.
Nílé ẹ̀.
Ah, mi ò fẹ́ lọ síbẹ̀ at all. Ṣé rí ọkọ mi oníyàwó púpọ̀ ni. Èmi dẹ̀ ní last wife tó fẹ́. So ogun yìí ti pọ̀ ju, àwọn ìyáálé mi máa ń gbógun tì mí. Ṣé rí bẹ́ẹ̀ ṣé wù mí yìí? Ọmọ òrukàn ni mí, mi ò lẹ́bí, mi ò lára. Nǹkan tó sún mi débi tí mo fi fẹ́ Alhaji gan nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kí n lọ. Please just help me. Please, jọ̀ọ́, please help me. I don't want to go.
Tight corner ló ń fè mí sí i. Mi ì mọ ẹrí, mi ì mọ́lé ẹ̀, mi ì mọ̀nà àti ṣo oore níwọ̀n.
Mi ò ṣe èèyàn burúkú. Ẹ jọ̀ọ́, mi ò lè harm
Wọ́n ń kọ́ síwájú orí yìí. Ọlọ́mọ máa jẹ́ kí n ṣòro ṣe báyìí o.
Please. Ẹ jọ̀ọ́.
My dear.
Sir.
Feel at home, ṣó ti gbọ́? It's okay. Kí ni kí n ṣe fún ẹ?
Omi ni kẹ́ fún mi.
Is that all you want? Rántí pé mo sọ fún ẹ ní inú mọ́tò lẹ́ẹ̀kan pé kó rí rẹ bí àbúrò mi obìnrin. Obviously, I'm willing to help.
Omi ti wà okay, sir. Thank you.
Okay. Give me a second. I'll be back.
Okay, sir. Thank you,
I'll be back. Yín sunkún yìí náà ni. Stop it now. Yeah, gbà. Má sunkún mọ́, má sunkún mọ́, my dear. Má sunkún mọ́ now. You're safe now. My dear, mo mọ̀ pé ọ̀rọ̀ pọ̀ nínú ẹ̀ tí o fẹ́ sọ fún mi. And obviously, I also have a lot of questions. But tí igi bá ti rí lókè, tòkè ènìyàn kọ́kọ́ máa ń rí. Jẹ́ kí n wọ kitchen sí, kí n wá nǹkan ṣe fún ẹ, kó jẹ́ kó lè lókun nínú. Then máa prepare guest room so that wàá rí bí forí sí, wàá dẹ̀ lè freshen up. Mo dẹ̀ ní láti take time láti bẹ clean the wounds. Okay?
Thanks. You are so kind. Thank you so much.
My dear, there is humanity left in some. Okay? I'll be back, okay? Like I've said, o ní láti bẹ̀rù gan.
Thank you. Thank you.
What do you mean she escaped? Don't give me that. No, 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 don't give me that. Do you think it's easy to get young girls on the street of Lagos these days? No, Madam Dúpẹ́, má bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ọmọ ẹran gan tí wọ́n títí ká tó sọ pọ́ ọmọ èèyàn. Okay, this is what will happen. If you want us to proceed, I want a monetary upgrade from our previous dealings. Yes. I'll be at your place tomorrow. I'll discuss further. Oh, okay.
Okay. Commissioner, ṣe rí bí mo ṣe sọ lẹ́ẹ̀kan yẹn, ẹ gbà bí mo ṣe sọ, mi ò ní já yín kulẹ̀ rárá. You be happy.
Yeah, mo ti trust wa àtàwọn ọmọọṣẹ́ ẹ, kì í ṣiṣẹ́ àjàmbákù.
Yes.
Just like I promised, if you get this done earlier than requested, I will do more than we bargain.
Oh my God. Really? Ah, ẹ ṣé gan ni, Commissioner. Ẹ̀yin náà wá gbádùn wa gan because you won't be disappointed. Ṣe rí bẹ́ẹ̀ ṣe ń lọ yìí, ẹ̀yin gan ti máa máa sáré gbú pápápápápá, ẹ máa ti máa máa rí tínú yín máa máa dùn.
Okay then.
Ẹ jẹ́ kí n pẹ́sẹ̀ yín síwájú.
It's fine.
Ẹ ṣé gan ni mà.
You're welcome. So, bá ṣe sọ yẹn náà ni.
Lágbára Ọlọ́run kò ní yẹ̀. Ẹ ṣé gan ni mà. Mo fọlọ́run sí yín.
Ah, thank you.
Yeah, bye ma.
Bye.
Yes.
Mama.
Ẹ báwo, Tade?
Is now the commissioner for budget and planning?
Yes, she is. Ó jẹ́ kí n rí ẹ lọ́fíìsì mi.
Mo ń bọ̀. Mama, mi understand nǹkan tẹ́ ń bá mi sọ lórí fóònù lánàá.
Ó mọ nǹkan. Ó dàbí ẹ̀ pé ìwọ nìkan lọ̀rọ̀ ẹ máa ń yí.
How?
You seems to be feeling too entitled these days. Ó dàbí pé you have forgotten that I run this show.
Ah ah, Mama, no be so now. Ẹ̀yin ló mọ̀ pé mi tó gbéná wojú ẹkùn yín. Mo kàn feel pé it's high time tẹ́ ní láti up pay mi. I'm one of your rarest assets. And you need to treat me like one. Ó yẹ kó yé yín better.
Okay. Sórí tówó yẹn kò kí ń ṣe wàhálà rárá.
I know I can always trust you.
Bó bá ṣe fẹ́ náà la ṣe máa ṣe.
God bless you.
Ṣé mi mo lẹ́rù tó wà ń ta ẹ̀?
Ẹrù. Well, kò ń ṣe reason tí mo fi mú wá nìyẹn. But then tí n bá rí juicy offer, I mean, triple of nǹkan tẹ́ bá ń fún mi tẹ́lẹ̀. And more importantly, Mama, I need 75% upfront. That's the deal.
Like seriously, are you kidding me right now?
Mama, I kid you not. Point and kill leléyìí, kò ń ṣe ẹja gbígbẹ tẹ́ rí lórí àtẹ.
That's a lot. Okay, that's fine. That's fine if that's what you want. Kò sí problem. Ó ti ṣe é ṣe.
You sure I can't? Ó ti di tí ẹ má worry, màmá. Mi lè fún yín lófo.
Okay, a sọ̀rọ̀ lórí ẹ̀ lálẹ́.
Oh, my dear. Báwo ni? Má bínú pé mo dá ẹ dúró. I had to sort out your bills and get you a room here.
Ẹ̀rù bí táwa yìí ń bà mí. I feel really weird and awkward about it.
Come off it. Ṣé ibi tó wà yìí, ibi tó ti máa máa ṣètọ́jú ẹ ni. You are safer here than where you're coming from. Don't you think? Trust me, you'll be fine. Oh. Security ẹ ló náà ṣe wà ń bí. You'll be fine, okay? Meanwhile, àwọn nǹkan tó bá need, màá máa mú wọn wá fún ẹ, and I will be checking you myself from time to time. Hello. I need you to trust me, okay? You'll be fine.
Pariwo. Ṣe.
What's up?
Kí ló ṣe ẹ́? Jẹ́ kí màmá rí ẹ. Stone.
Dán gan gan.
Good evening.
Good evening.
Are you Miss Adisa?
Yes, please.
Don't worry. We are here to treat you.
That's good. I've been waiting for you.
All right.
They will take care of you.
Follow me.
How do you feel?
Ẹ pẹ̀lẹ́, you'll be fine.
Kí ló ṣẹlẹ̀?
They don use her medicine for her now. She don come dey feel relaxed. She dey feel at home.
Eh, eh. Ah, how you dey? How far?
Ah, Simon, you know as e dey go now. You wan come dey long thing. Feel at home.
Ah, gege. Thank you. This way. This way.
Mama, it's been months already. I'm here to get my balance. I mean, ọ̀rẹ́ ń jọrẹ̀, ọ̀rà ń jọra. Ẹnì kan ń dúpẹ́ mo ta lọ́pọ̀ náà. Iná mọ̀ pé iṣẹ́ yóò easy now. Kò easy láti rí àwọn stuff sí now.
Girl, you have the effrontery to barge into my office and yell at me. Tó dẹ̀ mú ara tí mo lè fi.
Mama, ẹ dá padà. Ah, ẹ lé ẹ kì í. Ẹran bí òrẹ́ lẹ́pẹ́ ni. Ah, ẹlẹ́dẹ̀ ni mi o. Ẹ má yẹ kí n drag you into the mud because mo máa enjoy ẹ. Owó tí mo ṣiṣẹ́ fún ni, man.
So tell me, what do you want?
Money. I want my balance.
Alright, kò burú. Tó bá dé ìrọ̀lẹ́ kó wá gbà.
Ìrọ̀lẹ́ again. Ẹ má yẹ kó jù rẹ̀ lọ. Bí ó ṣe bẹ́ẹ̀, wèrè máa pa ẹni tó ń wò. Máa jó fún yín bí eégún. As a matter of fact, mo wà ń ta mi ní kọjá compound yẹn. I mean it. And I'll be very much around.
Okay, okay, ó yá, ó yá, ẹ gbé síta. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, darling.
Rọra bẹ̀ yẹn, rọra bẹ̀ yẹn.
Pẹ̀lẹ́, it's almost over.
Sorry.
Okay? Take it easy, take it easy.
Pẹ̀lẹ́, Àdìsá.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. You're almost there, you're almost there, you're almost there. Oh, yeah, yeah, go, go, come.
Rọra ṣe ń bẹ̀ yẹn, rọra ṣe ń bẹ̀ yẹn.
Pẹ̀lẹ́.
Let's go, let's go, let's go.
Pẹ̀lẹ́, Àdìsá.
Sorry. Oh, yeah, yeah.
Àdìsá.
Take it easy.
Pẹ̀lẹ́ o.
It's almost time.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbọ́ ọmọ mi.
Sister, ẹ pẹ̀lẹ́.
Ẹ bá mi gbọ́ ọmọ mi, ẹ jọ̀ọ́.
Ṣé ní run test báyìí?
Ẹ wo, mo rò pé lè test ni, gbogbo ẹnu mi ń korò, orí gan fún mi.
Ẹ má worry, ẹ lọ sí ní sùúrù, ẹ lọ jókòó, màá bá yín wógùn mi tẹ́ máa lò.
Ẹ jọ̀ọ́, yẹ kó jẹ́ èyí tó máa wà active.
Tí yóò bá ṣiṣẹ́, màá máa run test ni, ẹ má worry. Ẹ jókòó, ń bọ̀.
Ẹ bá mi gbọ́ ọmọ mi. Àǹtí, mummy, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi gbọ́ ọmọ mi, ẹ ṣàánú mi.
No, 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 má sunkún, má sunkún. Calm down, calm down. Your baby is fine, okay?
Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, ẹ bá mi gbọ́mọ mi, ẹ jọ̀ọ́.
Okay, Ṣé ọmọ ẹ ló fẹ́? Mo ti gbọ́, mo ti gbọ́, wọ́n máa gbé wá.
Òun ni mo fẹ́.
Ṣe ti gbọ́? But please, o need láti relax. O need any kind of stress nsìn, okay? Wọ́n gbọ́ ọmọ ẹ bọ̀.
Ẹ bá mi gbọ́mọ mi.
Wọ́n gbé bọ̀.
Rọ́lẹ̀ pa ẹ̀ ní gbé fún mi, ẹ bá mi gbọ́mọ mi.
Wọ́n gbé bọ̀ sẹ́, àní oyè sunkún.
Ẹ jọ̀ọ́.
Mo ń bọ̀, mo ń bọ̀, ṣùgbọ́n.
Ẹ bá mi gbọ́mọ mi o.
Nurse,
Gbọ́mọ mi o.
Lady.
Ẹ bá mi gbọ́mọ mi, ẹ ṣàánú mi, ẹ.
Hello? Can you please calm down? Tell me what is wrong with your head. Kí ló dé tó ń pariwo? Why are you yelling? Why are you ranting on the phone? Ah, did I not tell you I am in the middle of a meeting? Mo ní mò ń ṣe important meeting lọ́wọ́. Ah, ìgbà wo ló bẹ̀rẹ̀ sí ní sọrí burúkú gan? Ṣé torí pé mi ò tí ì take time mi láti deal pẹ̀lú ẹ? Is that why you think you're something? You must be mad for that statement. Have you forgotten? Àbúrò ọmọ òṣìwọ́ lélẹ̀, I picked you up. Olórí burúkú ẹ, níbo ló wà? Níbo làwọn tó bí ẹ wà? Níbo ni ìyá ẹ wà? Olórí burúkú ni ibẹ̀ ṣe ń ṣe nìyẹn. Olòṣì ènìyàn ní tẹ́ ẹ bá ti jọmọ ọ̀rọ̀ kíran. This is exactly the example tẹ́ máa ma ṣe. Ni mo sọ fún ẹ, mo ní mo wà in the middle of a very important meeting. Ó lè bẹ̀rẹ̀ sí ní pè mí, yelling, making some stupid noise. O kàn sọ̀sọ̀kúsọ, kò ní dá fáwọn tó bí ẹ. Ah, olórí burúkú ẹ ti gbàgbé ni. Lọ́jọ́ tó wọ bíbà bí ìgbà bí ẹ̀dìẹ tó jò pa. I clothe you. Mo tún fún ẹ nílé, mo tún fún ẹ níṣẹ́. Olórí burúkú ẹ, you think you can just come out of the blue and just talk to me anyhow? Ọlọ́run ò ní jẹ́ kó dà fún ẹ ní gbogbo ibi tó wà. You are mad. You are mad. And you are dead equally. Get the fuck out of my phone, olórí burúkú ọmọ àbípabẹ́. Foolish boy. Ẹ wo, commissioner, ẹ má bínú jàre. Torí pé a ti jẹ́ kan náà ni, and I'm sure he's taking the advantage of the fact that I told him that I was going to be having an important meeting with him. Mo sure pé yẹn ló ṣe pé ó ti believe pé mi ní lè fóun. Mo wá fi pé ó yẹ kí n fún tán bẹ́ẹ̀ yẹn náà. Èmi ò mọ̀rú ẹranko mo ti pinnu pàdé àwọn ọmọ olórí burúkú yìí. A dẹ̀ máa mú yín, tá a bá mú wọn wọ́, wọ́n á máa gbọ̀n jìnnìjìnnì. Mo wá sọ di ohun tó fẹ́ dà tán. Look at how he's paying me back. Ẹ ọmọ tí mi mọ̀ ìyá, tí mi ò mọ bàbá, mi ò mọ ọ̀rọ̀, mi ò mọ ẹni iṣu títí dọ̀la. Mo kàn fún pé let me help this boy. O ti wá dàgbà, wá gbẹ̀yìn iwájú. You think you can? What is wrong with him?
But it's funny how you allow this thing get you this worked up. Really. Well, you know there are better ways to deal with boys like this. Uh-huh. Wọ́n ní soldier go, soldier come, barrack remain. It's a matter of getting another one and train him now. Eh? Ó wá ń jẹ́ kí kékeré kan kó máa stress ẹ up. At the tap of your finger, you can always deal with him. Come on now.
I know that, right? I know that, right? Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé eléyìí máa jìyà ẹ̀. I'll teach him a lesson. Èyí tí ò ní lè sọ, kò ní lè dúró sọ̀tọ̀ yẹn. I'll teach him a lesson. Bó ṣe máa ń ṣe ni wọ́n á tọwọ́ bọ̀ ẹ́ lọ́fun. No matter how hard you try, wọ́n á tọwọ́ bọ̀ ẹ́ lọ́fun ṣáà ni.
It's fine, it's fine. It's fine. Don't.
So, báwo lẹ ṣe fẹ́ ká ṣe tibí? Ó ga gan Tádé. Ìjọ́ wo nìjà yìí máa parí báyìí? I have apologized to you to forgive me. Owó náà ló dẹ̀ ti wà ń bí báyìí. N tó ń fàjà wa. Kò dẹ́ ṣe pé bóyá mi ò fẹ́ fún ẹ lówó ẹ. Àwọn contractors yẹn, I don't know, wọ́n kàn play mi síbí, play mi síbí báyìí, play mi síbí báyìí. Ó dẹ̀ ṣe bí ìgbà tó jẹ́ pé bóyá ìjà yẹn ti pọ̀ tó ibi jẹ́ pé bóyá ká pa ká kú ká wá nǹkan ṣe sọ́rọ̀ ara wa ni. Kò le tó yẹn. Èmi náà kàn jẹ́ èèyàn kan tó jẹ́ pé mo kàn wò ó pé ah, ọmọ ẹni ò ní burú títí ká lè fẹ́kùn pàjẹ́. And you know you are one of my favourite in this company. I mean, tó bá ní pé kí n wá àyò mi wá lẹ́yìn tí mo ti train, tẹ́ ti mọṣẹ́ ìtẹ́ ti mọ dáadáa, ìwọ náà mọ̀ pé wọ́n ni tí mi ò bá rí ẹ, mi ò jẹ, mi ò mú gbà mí. Kí wá lẹ̀ṣẹ̀ tí mo lè ṣe just because of money? And this is a company that I employed into, tó jẹ́ pé àjọ ń jẹ, àjọ ń mu ni. You're not supposed to do this. Owó tó fàjà òun náà ni mo ti gbé wáyé. Mo mọ̀ mọ̀ máa transfer ẹ̀ ni. Mo wò pé I'm just going to bring it raw so that you see it and take it away. Yeah?
Mama, owó mi ló wà níbí.
Ah.
Mama, eléyìí tó yẹ kẹ́ fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lẹ fi parí ẹ̀ yìí. Ah, èmi náà fẹ́ wojú yín. Ah, ṣé èèyàn máa ń rówó kó máa rojú ni? I have utmost respect for you.
Ẹ ṣé gan, mama.
Ọ̀rọ̀ kò tọ́pẹ́ rárá.
Ẹ jẹ́ kí mi tètè gbowó yẹn kí mi.
A ò wá lè ṣe bẹ́ẹ̀, ò lè máa lọ náà. Báwo lèmi ṣe fẹ́ mọ̀ pé ìjà ti parí láàrin mi àti?
Ìjà?
If I don't sue you, I can't go on with any business. Ó yẹ ká lè wò pé ká parí ẹ̀ láàrin ara wa. You don't get it. You know, we have to cheers to this.
Mama, we are in business. Tí mo ti ró.
No, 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 no. Make a choice. Gbogbo ìjà tó wà nílẹ̀, kò sí jà mọ́. A dẹ̀ máa padà sí bá ṣe jọ wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. No, just choose a drink of your choice, anyone. No, we have to cheers to this now. It's been a while tí mo ti rójú ẹ̀ ńlẹ̀ báyìí, Tádé. I really missed you.
Owó mi nìyẹn náà.
Yeah, that's yeah. Kó lè wà ní àkàtà ẹ̀. Kó lè mọ̀ pé wọ́n ló ní.
Ẹ jẹ́ kí n mọtí.
Gbé drink jáde, jẹ́ ká múra wa. I've really missed that. Ọmọ púpọ̀ náà ló máa ń jẹ́ ṣe fàájì gan lọ́fíìsì.
Oh, okay. Ó dàbẹ̀ pé eléyìí lẹ fún mi lọ́jọ́ sí.
Yeah. It's a nice one.
Oh, good. Let me, ẹ jẹ́ kí n ṣe.
Thank you, darling. Ṣe kan kò mí kó ṣe kan kóra rẹ. Yeah, to a brand new relationship. To love.
More deals.
Thank you. All right, darling. Oníbìlì pé I've really missed you.
Mama, mo love yín, mo dẹ̀ respect yín gan, mo dẹ̀ ti miss yín lọ́pọ̀lọpọ̀.
I know.
But ẹ jẹ́ kí mi tètè máa tán.
It's all right, darling. Ẹ ṣó kò pè mí láàárọ̀ làwọn.
Máa pè yín tí n bá ti délé.
So iṣẹ́ ti bẹ̀rẹ̀ nìyẹn.
Mama, I'm missing you already.
Kò síjà, kò sógun mọ́.
Láíláí.
All right, dear. Bye, Tade. Ayé, ó ti wà lọ́nà. Àdìsá, kí ló ń ṣe ẹ́?
I didn't get you, ma.
O ò fi pé nǹkan kan ṣe ẹ́?
No, I'm okay.
Ó dẹ̀ wá òkè, o sick, ara ẹ le, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ sí ẹ?
Yes, ma.
Kí wá ló dé tó bímọ in the last one year? Ó ti tọ́dún, I mean, láàrin ọdún 5 tó fi bí mẹ́ta, àwọn ẹgbẹ́ ń bí márùn-ún. Tó dẹ̀ tún ti wà nínú oyún mi. Now tell me, ṣé ò ń lògùn ni?
Not at all.
Kò ṣe pé ò ń lo any contraceptives?
No, ma.
Then Simon must be the problem. No, mo láti change ẹ. Jẹ́ kí mi change ẹ. I can actually give you somebody else.
No, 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 ma, please don't change him if you want me to cooperate.
So what is the problem if you like Simon? So kí ló dé tẹ́ ẹ̀ bímọ? Kí ló ṣẹlẹ̀? Kí ló ń dá yín dúró?
I will try.
Ah, à ń tọ́jú yín now. Ẹ̀ ń gbélé ọ̀fẹ́, à ń feed yín and all of that. Ó dẹ̀ jókòó gbọ̀nràngọ̀dọ̀ bẹ́ẹ̀. Ah, you have to do something about it o.
Yes.
Because you know what's coming. Tó bá tètè yield to it.
Okay, ma.
And if you want me to change Simon, just tell me everything. Nísinsìnyí ni màá fàyọ, ni màá fẹ́ lómi sí.
No, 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 ma, please. I'll be okay with Simon if you want me to cooperate.
Are you sure?
Yes. Very sure.
Get out.
Why?
Do you know why I like you?
No. Sọ fún mi.
Mo like bó ṣe máa ń fọwọ́ kàn mí, bó ṣe máa ń gbó mi jìgìjìgì, tó máa ń gbé mi lọ sí cloud nine yẹn. Ṣé o mọ̀ pé ó wà lára reason tí mo ṣe sọ fún madam pé mi ò fẹ́ kán fún mi ní ọkùnrin mi àfiwọ́?
Ah, why tó máa fi sọ̀rọ̀ nǹkan bẹ́yẹn fún wọn?
Ṣé o mọ̀ pé wọ́n máa bẹ̀rẹ̀ sí ní fura sí wa ni?
Kí ló fẹ́ máa fura fún? Ṣé ìwọ mọ̀ pé mo fẹ́ kí ó jẹ́ pé gbogbo ọmọ tí mo máa bí kí n bí sójú kan náà? Ẹ́ wá, ọmọ tí mo ti bí ń sin ọmọ mẹ́ta, mi ò mọ ibi tán kó wọn lọ. Bóyá tàwọn sóko ẹrú ni o, bóyá ti tà wọ́n lá fáwọn tó máa fi wọ́n ṣoògùn owó ni o, kò tiẹ̀ yé mi.
Wo, mo understand. Ètò ẹ̀nà lèmi náà ṣe sọ fẹ́ pé jẹ́ n tètè ṣe nǹkan tí mo fẹ́ ṣe kémi lè kúrò níbí.
Bí mo ṣe ń wẹ̀, mo mọ̀ pé inú ẹ̀ ò dùn lórí iṣẹ́ tó ń ṣe yìí. Ṣọ̀rẹ́ mi tó ń wò yìí, story mi ó fẹ́ jọ story ẹ̀. Èmi àtọkọ tí mo fẹ́ lájọ jáde, ó tó di pé àwọn apanilẹ́kúnjayé wọ́n dá wa lọ́nà, mo ṣe pa ọkọ mi nìyẹn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní lé mi kiri. Ọlọ́run wá fi ẹnìkan ó rán sí mi. Mo rò pé olóore mi ni, láì mọ̀ wípé òun gangan ló máa tà mí sí oko baby factory tí mo wà yìí. Èmi náà fẹ́ kí n feel freedom, as in kí n lọ síta, kí n lọ bí ìta ṣe rí. Simon, ó dẹ̀ jọ́ nítorí Ọlọ́run kó help me. Help me láti kúrò nínú ibi tí mo bára mi yìí, ṣàánú fún mi jọ.
Sórí èmi tó ń wò yìí, èmi àtàwọn family mi la lọ sí ilé ọdún nílùú wa. Nígbà tá à ń padà bọ̀ ní gbogbo wa ní accident. Gbogbo èèyàn tó wà ní mọ́tò yẹn pátá ni wọ́n kú. Èmi nìkan lọ́lọ́run kó yọ nínú ewu yìí. Nígbà tí mo gbádùn tán, èmi bá padà sékòó pé kí n lọ bẹ̀rẹ̀ sí ní hustle láti jọmọ ọkùnrin. Wọ́n fúnra ẹ mọ̀ pé kò easy. Bí tí mo ṣáà ti wà lórí street, mo ti ń wò pé báwo mo ṣe fẹ́ jẹ́yàn láyé mi, ni mo pàdé ẹ̀gbọ́n kan tó introduce mi sí irú iṣẹ́ yìí pé kí wọ́n máa ṣe. Ah, mi ò ní choice because mo ní láti jẹ́yàn láyé mi. Bí mo ibẹ̀ sí ní ṣiṣẹ́ yẹn nìyẹn. Kì í ṣe pé inú èmi fúnra mi dùn síṣẹ́ tí mò ń ṣe yìí. Kó dẹ̀ máa wo bí gbogbo bíbá iṣẹ́ tó yìí, ìwọ nìkan ni mo máa ń bá sọ̀rọ̀. Ìwọ nìkan ni mò ń sọ ẹ̀dùn ọkàn mi fún. Even ìwọ nìkan ló mọ̀ pé mo gbọ́ Yorùbá dáadáa bá. Yes, nítorí pé mo nífẹ̀ẹ́ ni o, kò ṣe nítorí nǹkan mi.
Simeon, mo dẹ̀ jọ́ nítorí Ọlọ́run kó wá bí mo ṣe máa escape kúrò bí báyìí. Jọ ṣàánú mi, ṣàánú mi jọ.
Ah, stop jọ, you dey craze? Which kind level be this? Kí ló ń ṣe ẹ́? Kí ló ń sọ yìí? Kí ló fi ń ṣeré bí ọmọ ejò yìí? Ṣé omi ẹni tí mò ń bá ṣiṣẹ́ ń bíbá ṣá? Madam Dúpẹ́, wo sórí nǹkan tó sọ yìí, àwọn tó try láti sọ báyìí tí wọ́n dẹ̀ mú lò tí wọ́n ṣe, wọ́n mọ ibi táwọn wà ní lọ́jọ́ ìní, wọ́n ti jẹlẹ̀, wọ́n ti pa gbogbo wọn dànù. Wọn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń try. Ó jẹ́ má sọ mọ́. Tẹ́lómi bá gbọ́ lẹ́nu ẹ̀, tẹ́lómi bá gbọ́ lẹ́nu ẹ̀, ah, ò ní fara rí lọ. Bí tiẹ̀ máa gbọ́rọ̀. Ah, fọ́ ni o. Owó kú gbàgbé, please come come.
Oh, abeg, come, come do wetin? You go do or you no go do?
We can't continue living our lives this way. Èèyàn ni wá náà, a kì í ṣe ẹranko.
Àbí? Eh, but wetin we go do? Eh, you get any plan?
Ẹ wò, kò tiẹ̀ yé mi mọ́. Kò yé mi. Gbogbo nǹkan téèyàn gbé wáyé gan, gbogbo ẹ̀ ló ti gbà tán. Èmi fúnra ara mi, ọmọ mẹ́rin ni mo ti bí fún wọn.
Mẹ́rin.
Mẹ́rin. Nǹkan tó ń ṣe pẹ̀lú àwọn ọmọ yẹn, àmọ́.
Ha, good afternoon.
What is good about the afternoon?
Ta ló ṣẹlẹ̀?
Ta lélẹ̀?
Wọ́n ní ọkọ sí láàrin yìí láṣẹ.
Ẹ ní sùúrù, kí ló dé náà?
Ṣé wà okay? Ẹ máa sí. Àbí kò ṣe yín?
Ẹ máa lọ, we are. Babes.
Wèrè làwọn eléyìí o.
Ẹ̀yin babes, you know wetin I think? If those nurses come this night, make we no swallow the pills.
Tá a bá wá swallow ẹ̀, kí la máa wá ṣe? Kí ni way out? Kí ló fẹ́ ṣẹlẹ̀?
Ẹ ní sùúrù, mo ní plan, mo ní plan. Nǹkan tá a bá ṣe ni wípé.
What is going on here?
Nothing is going on.
Wait, listen guys. Madam sọ pé ìkan nínú yín sick. Pé kán wá treat yín, àwọn ọmọdé wà bíbáyìí, wọ́n náà bẹ̀rẹ̀ sí ń pariwo lé àwọn. Kí ló ṣẹlẹ̀?
Ara wa ti yá.
Kò sẹ́ni tó sick láàrin wa, gbogbo wa lára wa yá.
Ara wa ti yá.
We are okay. We dey fine. We are fine, ma. Very fine.
Tóyìn pariwo mọ́ mi ìgbà tí mo délé ẹ̀kọ́ yìí nìyẹn.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe bí ẹran.
Hey. Àwọn girls ti ya wèrè o.
Gidi gan. Hey.
Ṣe rí pé ẹranko játijàti ni yín? You're just animals. Ah, olórí burúkú ni yín o. Ah, ìjọ tó ń pín òṣì láyé, ẹ̀yin lẹ kọ́kọ́ gbà lọ́wọ́ wọn. Ẹ ní kí nìdí kéèyàn wà kó má mọ nǹkan tí wọ́n ṣe, tí Ọlọ́run ṣe fóun. Olórí burúkú yín, kì í ṣe pé bóyá ẹ níbi níran. Like, mi ò mọ family yín rí, mi ò mẹ̀yàn yín kankan rí, mi ò mọ nǹkan tó ṣu yín. Bó bí pupa ló bí yín ni o, bí dúdú ló bí yín ni o, I have no idea. Mo dẹ̀ pick yín, kẹ́ máa wo bí tẹ́ gbà ṣe Ọlọ́run o. Mo dẹ̀ pick yín up, mo dẹ̀ wá fi yín sínú ilé, ilé tí ò ṣe pé bóyá ẹ̀ ń sanwó ẹ̀. Mo wá ń fún yín ní jíjẹ, mo ń fún yín ní mímu, mo ń fún yín ní níná, mo ń fún yín ní lílò, aṣọ ọrùn yín, pátá àdí yín, ẹ̀ ń ṣe nǹkan oṣù, gbogbo tó ní í ṣe pẹ̀lú gbèsè ayé yín pátápátá, orí mi ló wà. Àwọn tí mo tún wá ń pè kí wọ́n máa wá bá yín lò pọ̀ níbí, èmi lèmi tún sanwó fún wọn. Mo fẹ́ mú lẹ́yọ kọ̀ọ̀kan, mò ń kálẹ̀ ní o. Àwọn tó wá ń ṣe, ṣé ẹ mọ̀ wípé àwọn yẹn ló yẹ, ó yẹ kó máa sanwó? Èmi lèmi ń sanwó yẹn, mo ń sanwó pé wọ́n ń ṣe yín, èmi fún wọn lówó. Nígbà tẹ́ bá wá bí àwọn ọmọ ọ̀hún, èmi náà ni màá tún gbá àwọn ọmọ yìí. Àbẹ́mi kọ́ ni mò ń gbé wọn ni? Màá tún gbé wọn, màá tún lọ tọ́jú àwọn ọmọ yìí. Ah, olórí burúkú ni yín, ẹ̀ láròjinlẹ̀ o. Èèyàn tó bá jí pàdé yín, tí ò bá ronú lẹ́ẹ̀mejì, ẹ bọra bọ́ láṣọ. Ẹ̀yin try láti sá lọ. Ẹ̀yin try láti sá lọ ládùúgbò gbogbo nǹkan tí mò ń ṣe fún yín, ẹ̀yin try láti sá lọ. What do you want in life again? Àwọn tó wà ń ta yẹn, ṣé wọ́n da tó yín ni? Ẹ̀yin aláìmoore olòṣì játijàti. So tí mi ò bá mú yẹn, ẹ̀rù pẹ́ lè lọ. Tí mi ò bá mú yín lẹ́ni, máa mú yín lọ́la. Kí ni ṣe yín? Kí ni ṣe yín? Ọ̀rọ̀ kí ló ṣe é tó ń ṣe bálabàla àti oní menopause? Ṣebí wo o mọ̀ọ́mọ̀ má sá lọ ni? O rò pé kò wọ́n náà kí wọ́n náà sá pẹ̀lú wọn ni. Ìgbà tó ti mọ̀ pé ilẹ̀ ti ṣú, láti ilẹ̀ ti ṣú báyìí, ibo ló tiẹ̀ fẹ́ lọ? Kí ló kù lọ́jà ètò fẹ́ tà? Tó bá kú òun bí ayé ẹ̀ bàjẹ́ nìyẹn. Bùkátà tá à ń gbọ́n bí ta ló fẹ́ bẹ́ẹ̀ gbọ́? Kò sẹ́ni tó máa wọ̀ ẹ́ lẹ́ẹ̀mejì because o ti tán, as in finish, total, o ti tán yányán. Ẹ̀dẹ̀ẹ̀dẹ́ yìí méjì tó kù, mo mọ̀ pé oyún tó wà lára yín òun ni ò jẹ́ kẹ́ ẹ lọ. Tó bá yẹ pé kò ṣe pé oyún wà lára yín ni, mo mọ̀ pé yín náà ò bá gbé bẹ́ ẹ wá lọ máa bímọ àlè káàkiri sígboro. Àwọn ọmọ tẹ bínú àwa dán wá dolòṣì sígboro. Ìyà tó máa jẹ yín òun ló ń bọ̀ yẹn. Guys, hello, hear me well. Ẹ wá mú wọn wọlé. Èèyàn kan máa mú méjì méjì. Àbọ̀rọ̀ mi ò yẹ. Ìwọ máa mú méjì, ìwọ náà mú méjì. Sórí ẹyọ kan yìí, wàá lò ní two times, three times ni, so a lè balance àwọn eléyìí. Sórí wọn tiẹ̀ ẹ ṣe mọ̀ pé I'm keeping you for myself. Ọmọ mọ́mì nìwọ. Now listen to me. Ṣe rí lẹ́yìn tẹ́ bá lù wọ́n, ẹ máa kọ́kọ́ lù wọ́n, ẹ bọ́ṣọ lọ́rùn wọn, ẹ lù wọ́n, ẹ bá wọn wípé wọ́n sá lọ. Ẹ ṣẹ̀ṣẹ̀ wá béèrè ọjọ́ orí wọn. Ọjọ́ orí wọn lẹ fi máa knack wọn. Èyí tó bá sọ pé ó rẹ òun, ẹ mú dídì other side. Ihò méjì lobìnrin ní. Ẹ bá ti lò kan tán, ẹ lò kejì. Tó bá ló rẹ̀ òun, ṣé ẹ mọ̀ pé mú náà níhò, ẹ ti bọ̀bẹ̀. Bẹ́ẹ̀ ni, tó bá tún sọ pé ó rẹ àwọn ẹni kò ṣọwọ́ báyìí, ṣe mọ̀ pé yọ wò ń bí, ẹ ti bọ̀bẹ̀. Bẹ́ẹ̀ ni, ṣé rí gbogbo bí ihò ni òun rèé. Ẹni kò ṣapá báyìí, ẹ fi síbẹ̀. Anywhere tó bá ti wá di wípé o ti ṣe yányán, ó rẹ̀ tán, ẹni kò kó tán papọ̀, ihò rèé, ẹ ti bọ̀bẹ̀. Ẹ ń ṣe èrè, ó yẹ mú wọn.
Yes, ma. I hear say you dey find me.
I dey find you.
Yes, ma.
You lost? Shebi I tell them make dem tell you make you come. You know since when I don tell them make dem tell you make you come, you just dey come like you say me I dey find you. Find you for what? Even if you lost, I go find you for what? Is that how useful you are? E be like say your work don tire you. I see say you don dey do the one wey no concern you. I lie?
Ah, not at all, ma. Hope no problem.
Ó lọ bèrè lọ́wọ́ àwọn tó ní ẹ́.
Oníyà, you and Adisa, wetin dey go on? I say make you dey with somebody. Now I come see say the two of una come dey close. Simon, you dey dey there morning, afternoon, night, even for midnight. I dey hear say you dey go there. Eh? Now, if something dey there, make you just tell me now. Because the one wey I tell you make you do, you no do am, you don dey do something else. Kó má di pé ikú máa pa ẹ́ lójijì torí iṣẹ́ tí mi ò rán ẹ, o ti bẹ̀rẹ̀ sí ní jẹ. Kí ló ṣẹlẹ̀ láàrin ìwọ àti Àdìsá? What is going on?
Ah, no, nothing ma o. Na you talk say make I just dey work with only Hadiza. That's why I dey dey with her. Nothing more.
O ti ya wèrè. I say make you dey with Adisa. Ṣé na today you dey do this work? Ṣé o ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ yìí nítorí o ṣe bí òpònú, bí o ṣe owó baraboro òṣì? Tá a bá ti raṣọ sí yín lọ́rùn, tá a ti tún yín ṣe nítorí pé kẹ̀kọ́ lè ṣiṣẹ́ kan fún wa, ẹ máa ṣe bí olórí burúkú. Ṣé o ṣe ṣiṣẹ́ yìí ni? Na today you start this work? I dey ask you, ṣé na today you start this work? Where you go dey? I say make you dey with somebody. You know say na make you just touch ground, make you comot. You come dey dey there morning, afternoon and night. Una get plans? Ṣé o ṣe pé o ti ya wèrè? O ti ṣe èyí tí mi ò ní pé kó ṣe àbí? Ikú ló máa kú. As I don draw the line for you like this, wey don go straight. If you comot for that line, ikú máa pa ẹ́ ni. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. You know wetin I talk? Wetin I talk? Say if you dey for straight line, Ikú máa pa ìyá ẹ̀.
Ikú máa pa ẹ́ ni.
Say death go kill you. Ikú, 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 o máa kú dànù ni.
Yes.
If you like, dey do like say you no know say you go die. Yeah, you go die. Get out. Get out.
Yes, ma.
Olóṣì. Òní tó ní kó ṣe tó ń ṣe kiri. Ọ̀rọ̀ kù.
People trade from each other. Wọ́n tí ẹ̀wẹ̀ ìbọn ṣe.
Báwo wá ló ṣe ń ṣe ń sìn?
Simon, wọ́n lù mí. Ah, ìyà yìí ti pọ̀ jù. Lẹ́yìn ìgbà tó nà mí tán, ló tún wá rán àwọn méjì. Àwọn méjì ló tún wá sáyẹn sọ́dọ̀ mi. Ìyà yìí pọ̀, Sẹ́mi, ìyà yìí pọ̀, kí ló dé? Èèyàn máa lóyún, wàá bímọ, wọ́n tún gbọ́mọ lọ́wọ́ ẹ̀, kí ló dé? Irú ayé wo ni mo wá? Simon, please help me.
Ṣé ìwọ náà ti rí báyìí? Ó ní mo sọ fún ẹ nígbà yẹn pé má try rẹ̀, má try pé o fẹ́ tí ẹ ṣe nǹkan tó sọ. Òun ló ṣẹlẹ̀ báyìí sìn. Ìwọ náà wo bí wọ́n ṣe ṣe ẹ́, wo gbọ́ ara ẹ̀. Ṣó ti rí báyìí? Ẹ́? Báwo wá ní sí ṣó ṣàwọ̀ òkè?
Má béèrè foolish question lọ́wọ́ mi o. Má béèrè foolish question lọ́wọ́ mi, mo máa para mi sí ẹ lọ́rùn tó bá ti help mi. Ah.
Ṣá máa sunkún mọ́, má sunkún mọ́.
Jẹ́ kí n máa sunkún.
Má sunkún mọ́.
Jẹ́ kí n sunkún o.
Àní ó má sunkún mọ́.
Jẹ́ kí n sunkún.
Má sunkún mọ́. Èmi náà mo ti reason lórí ọ̀rọ̀ tó sọ. Mo ti rò.
Ara ń ro mí.
Mo fi ń dá ẹ lójú pé máa wá nǹkan ṣe sí. Yes. Gbogbo ọ̀nà tí màá máa gbé gbà tó máa fi kúrò níbí báyìí, má worry, Ọlọ́run á fún mi ṣe. Yes. Ó máa kúrò níbí báyìí láìpẹ́ láì jìnnà. But kò fún mi ní time díẹ̀. Ṣùgbọ́n.
Sure.
Winner, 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 winner. Nama, nama, give me ka down for. You never, never be on my banjo. Winner, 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 oh, no, no, no.
Ah, what are you doing here?
Èwo náà, èwo làmọ̀ràn bí ní ọjọ́, kí ni wọ́n ń sẹ̀yìn lédè kejì báyìí, ọpọlọ yín sí alọ́ báyìí. Ọlọ́run kúkú tí gbogbo tí mò ń sọ ilẹ̀ kúkú gbọ́. Ah, ah, sórí ń ta yín ni. Nígbà gbé ẹ̀yìn agbákété sórí, a tún fi kélé, ọwọ́ àǹbí wá ń pé bo là ń lọ. Àmọ̀ràn bí ní Ọ̀yọ́ ni wọ́n ń pe gbogbo yín. You see me smoking here, you dey ask me wetin I dey do here. I dey smoke.
Eh, why you dey smoke here? Why can't you smoke in your office?
Ah, ah, ọgbọ́n, ọgọ. Torí táyìn ọba gọ̀ ni. Ẹ ní mo fún mi ládvice tí ò lè work. Ah, why will I smoke at the gate? Why will I be smoking there? Don't you know there's CCTV camera everywhere? And if I dey smoke there and madam see me, na fire. She don warn me severally, make I stay away from smoke. That smokers will die young.
Eh, why can't you stay away from smoke?
Why?
Why?
I cannot. This is the only thing I dey take clear my problem. As you dey see me so, I no dey drink. I no dey follow woman. There's no any other thing wey I dey do. At the same time, I be mashala. If you never smoke, your mashala fast never complete.
100.
All the ladies wey dey here, you cannot even find only one.
Abeg dodge. Oga dodge. Ah ah, shebi na only you be MC Hammer wey dey hammer hammer everybody wey dey here.
Who dey hammer? Shut up, John. Shut up. What is the meaning of The hammer?
Oga, abeg dodge.
Huh? If I help you find one, shey you need am? Do you want? If you don't want, no wahala o.
Baba, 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 ah, ah, never give options. Baba, shey na prank? Abi you mean am?
I mean am now.
You mean am?
Yes.
Ah, you wey be say I dey always see you and one pikin wey be say una go dey dance up and down for Instagram. You mean am?
Yes.
You mean am?
Yes.
Ah, Baba, if you wan help me, abeg cry your help o.
Eh.
Go help me find the one wey get bobby. Eh? You go help me find girl, find the one wey get bobby.
Ah, you like Bobby?
Mo fọkàn sí Bobby.
Don't tell anybody.
I no go tell, I get secret.
I like Bobby too.
E don show for your lips. Baba, see your lips everywhere don black as if you don smoke from heaven.
Ah, get away.
Abeg dodge. Abeg dodge. Baba, if you come make me happy at the end of the day, you help me get one wey I like.
Eh.
I go help you.
Eh.
I go help you too.
Eh.
I go help you find.
Ah, what is it?
Ah, Baba, no do am o. You don get old now. You get tummy.
Yeah.
Abi make I help you find Gadu?
Oh, I no want. Leave am like that.
Eh? Ah, abeg dodge.
Hey, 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 do the thing wey you wan do. Go back to your office, okay? Okay?
Okay, okay. I go help you find Usoso.
Usoso.
Baba, no do am. Baba, you get tummy, dem go help you get Gadu. You don help me.
How on earth will you ask me to go and have sex with Apa?
Listen, babe. Sex is sex. Kò sáàyè fún gbogbo nǹkan tó ń sọ sí yìí o. Kí ló ń jẹ́ love nírú ibi táwa yìí? Kí ló ń jẹ́ love?
Simon, what are you up to? What are you up to?
Nǹkan tí mo ń try láti sọ fún ẹ ni pé lọ ṣe nǹkan tí mo ní kó ṣe.
Má sọ fún mi pé o fẹ́ try láti set me up.
Ah, ah. Set up bíi ti báwo? Ṣé o trust me ni? Ṣé o fẹ́ kúrò níbi tó wà yìí ni? Ó ṣe nǹkan tí mo ní kó ṣe náà. Ah, ó yẹ kó trust mi, mi lè ṣe nǹkan tí ò dáa fún ẹ. Babe, please, lọ ṣe nǹkan tí mo ní kó ṣe. Trust me.
Ibà ọmọ Yorùbá ni ọ, kò sí àwọn òbí àwọn ní ìwé fún alára rẹ ló yẹ kó fọwọ́ lé léjìká jẹ́ kí inú mi ọmọ yọ sí.
Kí ló ń ṣe ẹ́ tó fara burúkú? Ah, nǹkan ń ṣe ẹ́ o. Kí ni gbogbo yẹn ń sìn?
Tá a ti jọ wọnú ilé, ṣé bó yẹ kó mọ̀ pé mo fẹ́ ká kókó lórí ilé ni?
Ó dẹ̀ máa ká.
Ó ti wọnú ilé pẹ̀lú mi, kí ni sọ́tàn?
Ní sùúrù, má ṣàbí jẹ́.
Láì sàṣà.
Ẹnu ẹ ti gùn jù, ó ti fọ́tọ́ sí mi lẹ́nu.
Àmọ́ yẹ kí Simon ti ṣàlàyé fún ọ.
Ẹ ó ti ṣàlàyé fún mi bọ̀ bó ṣe, ah, ó ti ń rush mi jù náà.
Ọkùnrin tó bá ń rush gangan lẹ́yìn obìnrin náà máa ń fẹ́. Ṣé kí n wá mú ọ wọlé kí n mọ ọbọ pàlọ́ àpamọ́ ni? Èmi kò sì ṣe pé bóyá yìí mojú yìí mọ́ra, yìí fẹ́ mú ọlọ́lọ́pọ̀ gbọ́n ni. Ìsìnlẹ̀ lọ fẹjọ́ olúwa rẹ̀ sùn ẹ̀gbọ́n yín bá búrò yín ní this love téyìn ọmọ tú gbogbo àṣírí olúwa ẹ̀ bíi 12 years ago, 10 years ago.
Ọba ọba rẹ̀ forí gbogbo yín. Tẹ́ bá ti ṣòṣìtọ́ tó ìwọ náà ṣe ra àwọn àwòrán àṣírí ẹ̀ ṣe máa tú sí lọ́wọ́.
Èyí tá a fẹ́ jọ ṣe yìí ṣe n tó bójú mu ṣe bí ìranù náà ni. Mo kàn fẹ́ avoid ìranù ni. Mo sì síwájú mi wọnú bí o sọ́ọ̀tì rígi kámẹ́rà.
Mo tiẹ̀ fi mí lẹ̀ mi tiẹ̀.
Fọwọ́ lé bẹ́ẹ̀ jẹ́ ìgbẹ́ wọlé dákúndá.
O ò ṣe gborí wọlé.
Orí para mi ń gbọ̀n ni.
Do you think it will work out like that?
If the thing fail, na you FK o.
Really?
Yes, you will try to make yourself available at least ẹ̀ẹ̀mejì sẹ́ẹ̀mẹ́ta láàrin ọ̀sẹ̀.
Àfilẹ̀ mama.
Ogun fẹ́ pa ẹ́ ṣá. Àwọn olórí burúkú lélẹ̀.
Lórí burúkú, ìwọ wà ń bíbá. Àwọn wèrè wo náà sọ wọ́n fẹjọ́ yín sùn?
Come now, wetin dey happen? Why are you doing this? Come now. Bring your leg.
Orí pórí ẹ̀ ti dà.
Bring your leg, jọ̀ọ́.
Kí ló ń ṣe tó ṣe nǹkan kan bíbá? Kí ló dé tó ń fẹ́ra? No, kí ló dé tó ń fẹ́ra? O ò rí ṣẹ́ṣe, o dẹ̀ jókòó, o dẹ̀ ń fẹ́ra. Kí ló dé tó ń fẹ́ra?
Ṣẹ̀ṣẹ̀ bọ́ta ni.
Ó ṣẹ̀ṣẹ̀ bọ́ta. Àbọ̀ lórí burúkú ni ẹ́. Èmi ò pàdé èèyàn kankan gbà tẹ̀mí bọ̀ bíbà. Ó ṣẹ̀ṣẹ̀ bọ́ta. Yóò kẹ́ ńgbà tó dẹ̀ ti wá lọ yẹn, ìwọ ò lè wá lọ wá kọ́sítọ́mà mi. Àbó ti ya wèrè. Àbólòṣì ni ẹni. Àbó ti ya wèrè. You of all people tó tiẹ̀ wá ń bíbà. Máa fi ẹ́ dára tí ò da. Wo Ẹ́kì wà lù fún lábàrá méjì, fún ní àbàrá méjì fún mi. Wèrè dà.
What's this? Bring your leg, jọ̀ọ́. What happened now? Bring your leg. Bring your leg, jọ̀ọ́. What happened now? Are you okay? Ah.
Hello, wèrè àtúnṣílẹ̀kùn kò mọ̀ níta kò tún mọ̀ pa sílẹ̀kùn olóṣì. Wetin dey happen?
I wan knack am. She talk say she dey sick.
You wan knack am? And she tell you say she dey sick? Kó ṣì máa bọ̀ ń tàn bíbá. Olórí ibu ni ẹ, Simon. Person wey see you know say orí ẹ ó ti ya wèrè. You wan knack kini?
I wan knack am.
Kí ló ṣe tó dára gbá tó ṣe ò já kíní mọ́ gbòòrò? Má wọrí, má tún ní kó fún ẹ lábàdà lẹ́yìn ìsìn. Kí ló sọ pé ó ṣẹlẹ̀ sí ẹ?
I wan knack am. She dey tell me say she dey sick.
Ṣé olórí burúkú ni ẹ ni? Ó yá wèrè gan o, Simon, ó ya olórí burúkú gan. Person talk say e dey sick and you still wan knack am. Ṣé olórí burúkú ni? You wan make e die? You wan make e die? See, if she die, na your sister go take replace am. I swear, because as women dey here o, dey see full first floor, second floor, third floor, you no see anyone. Na here you wan die, Simon, na here you wan die. Olórí burúkú ẹ, ìyá ẹ̀ gan màá ní kó gbé débi báyìí. I swear to God, màá ní kó knack ìyá ẹ̀ pa. Wọ́n máa dáwọ́ jọ̀nà ìyá ẹ̀ pa ni. Bẹ́ẹ̀ ni lójú ẹ̀mí ò ti ya wèrè. Olórí burúkú, ó fẹ́ pa investment mi. Wọ́n fi ṣe ọ̀gbẹ́ni ìlú kó fẹ́ pa.
Ah, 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 yeah.
Lù kó fẹ́ pa. Ṣé ò lè lu kó fẹ́ pa jọ?
Yeah.
Màá ní kẹ́ lu yẹn, lè dáwọ́ jọ lù. Wọ́n wèrè.
Mama di mama.
Ee, ọmọ mi.
Youngest.
Ọmọ mi.
Mama di mama.
Ó tó jọ́ mẹ́ta. Ẹ pẹ̀lú ẹ báyìí palẹ̀kùn dé. Wọ́n ṣọ́ wo tún bá ti ṣetán, mo ní nǹkan tí mo fẹ́ fún ẹ. Àbọ̀rọ̀ mi ò yẹ. Ó yá, bẹ̀rẹ̀ iṣẹ́ jọ. Wọ́n bá yín palẹ̀kùn yín dé láti bí. Wọ́n ló ní pé kínní.
Mama!
Ó ti wà títì.
Well done, ma.
Ó dà ìpó lórí burúkú ni wọ̀. Wọ́n ló sọ pé ó ti wọ menopause.
Mama, ẹ má Ẹ má gba kò títì mi, kò dánmọ́ mọ́, kí ni ká ṣe sí?
Torí tiẹ̀ mo ṣe débì. Àbọ̀ lórí burúkú ni ẹni, ta ló sọ pé kò dánmọ́ mọ́? Ọmọ ọdún mélòó ni ẹ tó wọ menopause? Torí mo sì jù ẹ lọ. Èmi bí wọ́n mọ̀ ṣe wà yìí, mo sì ṣe pupa lóṣooṣù, mo ṣe pupa tí ò ṣe pé bóyá ó ń ṣe ségesège, ó sì ń set lọ. Ìwọ wọ menopause.
Pupa ilé ìwọ̀n gungungun tó fi stop.
Àbọ̀ lórí burúkú ni ọmọ iye èèyàn tó gún mi láyé mi. Àwọn tó gún ẹ, ṣe bí mo lè kàwé àwọn tó gún ẹ, mo ti lose count tipẹ́tipẹ́. Àbó ti ya wèrè, òun wọ menopause ní baby factory. Àbí wà mi ò mà gbọ́rú ẹ̀ rí. Wá ìwọ kò sọ pé irú ẹ̀ tu. Àbó lórí burúkú ni ẹ, tèmi kọ́ ti tu. Bẹ́ẹ̀ ni mo ṣiṣẹ́ pupa. Àbó ya wèrè ní jẹ́ wá gbọ́ bíbá yìí.
Mama.
Kí ló ṣe ẹ́?
Kò ṣọmọ mọ́.
Kò ṣe ọmọ mọ́ ní bíbá yìí. Kò ṣe ọmọ ní bíbá yìí. Ká ní kò ṣe pé bóyá mo kàn nífẹ̀ẹ́ ni màá ní kó lọ pa straight ni. O ti useless nìyẹn. But ó máa ṣọmọ. Torí tèmi bá dé bíbá yìí ní next month, tí o bá tí ì lóyún, má worry, àwọn tó máa fún ẹ lóyún wà bíbá. Wàá rí pò tí wọ menopause. Òun rò, òun gbàdúrà kó ṣẹlẹ̀ sí ẹ. Tó bá ṣẹlẹ̀ sí ẹ, ó tún níṣẹ́ tó tún máa bẹ̀rẹ̀ sí ní ṣe. Àbó ti ya wèrè. Tó bá wọ menopause, wàá tún máa táwọn ọmọ ní baby factory. Ó níbi tó ń lọ. Bọ́ bó ṣe wà yóò bá bímọ wo wèrè. Ẹ wo wèrè tí wọ́n ló ṣì burúkú wèrè gbogbo ẹ̀ làbọ̀. Àbí wèrè mú ẹ ní ìwọ wọ menopause, àbó ìṣe mi ló ń díbọ́ fún. Ìwọ ló èmi ló ń díbọ́ fún ẹ wo wèrè tó díbọ́ menopause. Mi gbọ́dọ̀ ẹ̀rí. Ọ̀gbẹ́ni, ó yá, Henry. Bẹ́ẹ̀ ni, solórí ẹ burú ni. Jíjẹ́ ọmọ fẹ́ mọ́ kó dàgbà sókè. Wọ́n wọ menopause, àbó lórí burúkú níbi ìrànlọ́ tí wọ menopause. Mélòó ló bí tó wọ menopause? Àwọn tó ju ẹ lọ́wọ́ second floor. Carry am go do am. When you do am finish, I go wait for you for here. Tó bá ṣe é tán, okay, okay, this way, hey, you wan carry am go person room. Do am, do am, we dey wait. We dey wait. Do am make I dey hear. Olòṣì ọmọ menopause.
Afẹ́fẹ́ nífẹ̀ẹ́ bó fẹ́ lù ní ó lè mú ní lótùtù, òrùn tún nífẹ̀ẹ́. Oh baby, No time wey you go dey with me wey be say my brain no go dey run up and down.
Wetin happen? Abeg.
See,
Wetin? You no know say I dey vex for you, abi?
Wetin I do?
Wetin you no do?
Kí ni mo ṣe?
Wetin you no do? Anytime when we wan do this thing, I no like as you dey do smell, smell, smell now. I say make you dey press this thing, make me sef dey feel am say person dey touch me.
Ah, na now I get say the person wey say, "Baby, let's do that thing, maybe if you come, you come to your senses." Na now I know say the person right o. Eh, no be say I no wan dey press am.
Wetin come happen now?
Na all these jedi jedi things wey I dey take for my life.
You sef stop am.
E go help me get agbo wey be say you go dey help me buy am, I go dey pour am for your body woto woto.
No worry, I go help you. I go do that one, I promise.
You see this one wey dey with me now, I no go drink am. Today you go collect.
Wetin happen?
Eh, na Simon kuku come give me this one.
But this one wey Simon give you now, this one sef good. If you drink am, your body go cool, e go come give you more energy.
This one dey give energy?
Ah, you try am, you go see wetin go happen today.
Lónìí, eku òkè bí eku. Gbogbo eku tó ti tẹnu bọ super glue tipẹ́tipẹ́ ní ọ̀lànà sọ̀rọ̀. Mo fẹ́ sí ọ léṣe débi pé fúnra rẹ lọ́mọ sọ fún mi lálẹ́ pé, ah, ó ti hàn mí lémọ̀, ó ti pa mí, ó ti bà tèmi jẹ́.
Ìwọ tó máa máa pariwo. Jẹ́ pé Let me help you. Gbá mú sí.
Ó taste different bó ṣe fìdí mi o. Ah, ó dà pé mo nídìí kí á rìn. Wò kó tó kókó tó tèyún. Kọ́kọ́ yọ fìlà lórí mi náà, àìforí adé ṣe sì náà. Atẹ́gùn àyọ̀fẹ́ tó gbèsè mi lẹ́nu, tó gbèsè mi lẹ́nu. Àbórí ń ta yín. Yóò ní sàn ọ̀pá ni. Ó yá, tó gbèsè mi lẹ́nu, tó gbèsè mi lẹ́nu.
Báwo ló ṣe ń feel?
Ah, pápá mi náà.
Ṣé tí wọ́n wà òkè àbí?
Wọ́n wà òkè àmọ́.
Òun fi pé nǹkan kan rìn lára ẹ̀.
Bíbí ẹni pé kòkòrò rìn lára mi.
Díẹ̀ sí. Ó ti tó bẹ́ẹ̀ náà.
Ah, ẹsẹ̀ mi ti ń ga nílẹ̀ báyìí.
Kò lè ga. Má worry, wàá wà òkè. You'll be fine.
I feel relaxed.
Ah, why not? Relax, just do like this.
Na nap o. Na like 5 seconds. So come dey weak my energy.
Yeah, you know, this one no go weak you. Go give you energy. Oh.
Don Simon. Simon! Ah, ìwọ ló ń bọ́ sí jorúkọ láyé ẹ̀. Wo obìnrin lèmi rò mọ́ ẹ lára o, bàbá ìwọ ló máa lọ mú nǹkan ẹ fún ẹ. Mama, welcome to our place.
Thanks. Thank you.
Yes, sir. Yes, sir. Yes, sir.
Jomo.
What's up now?
Adiza rè o.
I see him.
Adiza.
See him.
Ibi tí o máa wà rè, mo fẹ́ kó gbà láàyè kó wà ń bí for the long time.
Ṣé máa sọ̀rọ̀ báyìí? Ayé pọ̀. Mama, feel space yẹn. Ó ti yé, ìwọ ló ní everything tó wà níbí. Tó bá ti jẹ́ Simon ní anchor, ó ti yé.
So, fọkànbalẹ̀, anytime nǹkan tó bá ti need, béèrè lọ́wọ́ ẹ̀.
Ṣọ́kàn ẹ̀ ò balẹ̀ ni?
Ó máa ṣe fún ẹ. Ah, ó lè máa wò pé kí ló ń ṣẹlẹ̀.
Madam, ọkàn yín balẹ̀. Ilé ayọ̀ lẹ́wà ẹ̀, ṣó ti yé, confirm. Ah, Don Simon, na wa for you.
Jomo!
So you get this kind of
Amina.
Mama, Diza, you're welcome.
Thank you so much.
Welcome.
Thank you.
Correct.
Thank you.
Bó o ní àfà?
Má bẹ̀rù, ilé nílé ẹ, anything ó máa ṣe fún ẹ, ọ̀rẹ́ mi ni.
Ìwọ ló nílé o, àwa la kàn ń sanwó ẹ̀. Ṣó yẹ ẹ ìbọn ilé ẹ ni, ṣó ti yẹ? Ẹ ṣó máa lọ wẹ̀ ní, jẹ́ kó wẹ̀, jẹ́ kó.
Wow. Simon.
Yes, ma.
Yesterday, you give my security man, you give am juice.
Yesterday. Yes.
Why you give am juice?
Nothing. Because he's my friend. I always give him something. Nothing more.
Na your friend?
Yes.
Come give am juice.
Yes.
Why you come dey sleep since yesterday wey you never wake up?
Madam, wọ́n lè ń pè mí.
I called you. Dr. Bola.
Yes, ma'am.
My security man wey dey sleep. Wetin you say do am?
Ah, the man take too much sedative. Plenty.
Okay. Na who come meet you say make you give am sedative yesterday?
Simon.
Okay.
Ó ní òun ò rọrùn sùn lẹ́nujọ́ mẹ́ta yìí.
Okay.
Pé òun need nǹkan tó máa regulate body òun. So máa wò pé kò ṣe ọjọ́ kan ló need oorun yẹn fún, ó máa need it for like bí ọjọ́ mélòó kan. So I gave him for three consecutive nights.
Okay, ó fún ní bí oògùn oorun ọjọ́ mẹ́ta.
Bẹ́ẹ̀ni.
Madam, wetin she dey talk?
She say she give you sedative. As you tell am say you no dey sleep, she come give you the one wey you go use for like 3 days.
Yes.
Na true?
Na true.
Where's the remaining sedative?
I don use everything.
Ah, you take everything?
Yes.
Ah, it's not possible. You take everything and you never die. You dey here dey look me.
I no sleep sef. I use am. The thing no work sef. I no sleep.
You take all the medication and you no sleep at all?
Yes.
I no fit believe.
You take everything?
Yes.
My security wey you give juice yesterday. You know say e still dey there, still dey sleep since 5 o'clock yesterday.
Oh.
Na she come test am, come tell me say he take sedative. So the remaining one wey dey there, na him we take know say na from your hand the thing come.
No, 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 no. I no give am anything, no. I just give am juice. No.
Dr. Bola.
Madam.
You can return to your maternity department.
Okay, ma.
And you too, you have a query.
Ah, what did I do, ma?
Ah, ṣó yá wèrè ni? Mo lé o ní query, o ní what did you do? O má jẹ́ kí n rubbish ẹ nínú ìbọn, o má jẹ́ kí n bà ẹ́ jẹ́ lójú àwọn èèyàn tó ti ń pọ́n ilé. Kó o kọjá síbi tó ti ń tọ́ àwọn ọmọ, kó lọ máa tá àwọn ọmọ, kó sì máa lọ máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn ọmọ yẹn ń kọ́?
Everybody wà.
Ẹ máa tọ́jú wọn nìṣó. Jókòó tí ẹ jàre, ọmọ dáadáa. Jókòó. You no dey hear, make you sit down.
Okay.
Sit down. Sit down!
Okay. Yes, ma.
Sit down!
Yes, ma.
Lórí burúkú ni gbogbo àwọn tó ní ẹ.
Yes, ma.
Simon.
Ma.
Na me o. You don forget as I pick you up. Where's Adisa?
She don run go.
Adisa don run away.
Yes.
You see am? You don see the picture. You don watch film. Your head don, oh yeah. Sórí tọ́wọ́ mi bá mú ẹ, màá pa etí ẹ papọ̀ ni. Ìwọ yẹ, mo fẹ́ gbá ẹ létí. Me, I wan slap you, you dey dodge.
No, no.
Don't worry now. Don't worry. Na today be the day. Yeah. So me, I don't understand the film. You know that kind film where you come meet girl for this kind place, you know, you come, you know, jam am, una come dey fall in love. You don carry am now, go keep for somewhere so that you go come marry am later. You don watch cartoon, you don watch film, orí ẹ ti dàrú. Àbí o rò pé fíìmù náà ṣe ń bí báyìí? Ìwọ ọmọ ọmọ lọ, ẹ o fẹ́ lọ fẹ́. Simon, ikú ti pẹ́ dànù. Orí ẹ máa burú. Lẹ́ni láyé ẹ máa bàjẹ́. If to say na me be you, I for don arrange my life so that I no go die like this. See your death. You are fucking, fucking, fucking dead. Ẹ pàdánù.
Ah, ẹ má pa mí o. Ẹ má yẹ kó pa mí, ẹ dúró.
Dúró.
Ẹ dúró, ẹ̀gbọ́n. Ẹ má ṣe.
Dúró, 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 dúró. Simon, o sọ Yorùbá?
Bẹ́ẹ̀ ni ma.
O gbọ́ Yorùbá?
Mo gbọ́ bàjẹ́.
O gbọ́ bàjẹ́. Very good. So ò ń gbọ́ gbogbo ohun tí mò ń sọ.
Yes, ma.
Ṣé o rí ẹni tó bá ti ń fúnyàn lóúnjẹ, téèyàn padà gé jẹ?
Yes, ma.
Lọ́jọ́ kan láyé ẹ̀ máa ń parẹ́. Ayé ẹ̀ ti dolóńdù báyìí. Ayé ẹ̀ ti bàjẹ́.
Ẹ wò ma.
Ṣé o rí wọn bá ń gbọ́ pé èmi ni orí ayé mọ? Kí ni kí n tún wò?
Ah, ẹ wò má, jẹ́ kí n explain.
Ìwọ mú ọmọ sápamọ́.
Ẹ jẹ́ n explain.
Ìwọ fẹ́ explain. Ìwọ ní ọ̀rọ̀ tó fẹ́ sọ. Simon, lẹ́yìn tó jẹ́ pé gbogbo àwọn ọmọ tó bá wùn ẹ́ ló ń wọlé tì. Mo ń ṣe gbogbo nǹkan fún ẹ. O ò tiẹ̀ gbọ́ Yorùbá. So gbogbo bí mo ṣe máa ń sọ̀rọ̀, wọ́n ń ṣèké mi. Ah, lẹ́yìn èní yóò tún rọ́ọ̀lá mọ́. Olórí burúkú. Ẹ padà!
Ẹ wo sà, ẹ wo, ẹ wo ẹ̀gbọ́n, ẹ wo ẹ̀gbọ́n.
Ẹ pa!
Ẹ̀gbọ́n tí fún mi lọ́rọ̀. Yẹ, yẹ, yẹ.
Ṣé ó ti kú? Mo rò pé lórí burúkú ni, kí ló tẹ̀ ń pariwo? Ẹ máa mí ìsí àbí? Ẹ kó ṣìbọn síta padà. Ẹ kó ṣìbọn síta padà. Màá ní kó pa yín lẹ́yọ kọ̀ọ̀kan. Tá a bá rí ẹni tó fi ọwọ́ pa idà mi lójú, màá ní kó pàdánù. Ẹ ti ya wèrè. Ẹ máa mí ìsí àbí? Ìjọ́kíjọ́ tó bá sọ fún yín wípé kẹ́yìn náà wá escape, tí wọ́n lọ ń bá yín dìnà dúró wípé ó yá o, mo I know as I go take carry you comot for here. Tẹ́ bá ti ń jáde, tẹ́ ń bọ́ síta yẹn, ọwọ́ kú lẹ máa bọ́ sí. Tí mi ò bá pa yín mọ́lé, máa pa yín mọ́ta. Bẹ́ẹ̀ ni mo sọ fún mi, ò tún wá ní pa yín ní rọrùn. Ikú eléyìí, ikú eléyìí rọrùn gan. Òbó ò lè lè eléyìí rọrùn, eléyìí rọrùn gan. Èyí tí mo máa pa yín, mo máa sun yín ni. Carry am, eh? Cut the body part, feed it to my fishes. Then the pig farm, give them too, make dem chop. Kò ní ìyá, kò ní bàbá, kò lẹ́bí, kò lára. Èmi ni wọ́n bá ṣeré gele.
Ṣẹ̀ṣọ́, àwùwà ta ló máa mú mi? Ìwà burúkú la fi ń ṣẹ̀ṣọ́. Ìwà burúkú la fi ń ṣẹ̀ṣọ́. Àwùwà ta ló máa mú mi? Yeah. Ajá mo tiẹ̀ fún